Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú ojúmọ́ ire tó mọ́ wa lónìí o. Ọ̀sẹ̀ yìí máa dùn fún wa ní yùngbà yùngbà lágbára Kristi. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Mo gbé ọ̀rọ̀ ìyànjú kan wá fún wa. A pè lọ́rọ̀ ìyànjú. Kí gbogbo wa náà ká fi máa kẹ́kọ̀ọ́. Ká dẹ̀ máa fi máa tẹ̀síwájú nínú ìrìnàjò ayé yìí tá a wà. Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ Dr. Lizzie, òun ni mo mú wá láàárọ̀ yìí. Ẹ jọ, ẹni bá rí Dr. Lizzie, àbí ẹni tó bá mọ̀, àbí tí ẹ bá fẹ́ bá wa pín ètò yìí, kí ẹ bá máa pín, kó lè kan Dr. Lizzie ní ààfin Ọ̀jájá. Mo rí pé ọmọdé ni a ti sọ̀rọ̀ yẹn nígbà kan. Mo rí pé ọmọdé ni, àìtí ní experience òun ló túbọ̀ ń fà tí àwọn èèyàn ṣe máa ń ṣe mistake. But wọ́n ní experience is the best teacher. Kò ní ìdí pé ká tún máa pàrọwà fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. But ẹni tí ó bá ti ní experience, a gbọdọ̀ jẹ́ kó yé. Nípa life ẹ̀, wọ́n ní a gbọ́ pé wọ́n ti ń sọ̀rọ̀ àwọn oríṣiríṣi, wọ́n ní miscarriage or no miscarriage. Bẹ́ẹ̀ ni. Ilé ayé la ti bá gbogbo àwọn orúkọ, a ti ń gbọ́ gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹn, à ń gbọ́ ni. But Ọlọ́run ò ní jẹ́ kó kàn wá, kò ní kan àwọn ẹnikẹ́ni. A gbọdọ̀ wà careful. Torí ẹ carefulness yẹn náà ni mo fi torí ẹ pé wá pè sákíyèsí ní báì báì. Wọ́n ní ìgbà kan tó miscarriage, pé oyún yẹn ti fẹ́ pé 6 months, wọ́n ló ti ẹ̀ pé 6 months, wọ́n tó ló miscarry. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n lọ sọ wípé kíní kan, àwọn ọmọ ẹni tó ṣe kíkiní ẹ̀ pé wọ́n hug òun. This time around, mi ò ní dárúkọ, òǹtọ̀ún máa mọ̀ rẹ̀ pé wọ́n hug ẹ̀, pé bó ṣe hug ẹ̀ nínú palace yẹn náà, nínú àwọn orogún ẹ̀, nínú àwọn olórí yẹn. Ó ní bó ṣe hug òun, bóyún yẹn ṣe wálẹ̀ ní oyún 6 months. Ẹ mọ̀ pé ó lágbára. Ó tún di ọ̀tẹ̀ yìí, Ọlọ́run tún bá ṣe. Àwọn kan, àwọn set tó tún bá ṣe, wọ́n ní kò lọ, kò gbọ́n, kò sọ́gbọ́n, kò tún ní òye pé irú nǹkan báyìí ṣé ó lè fa nǹkan báyìí báyìí. Inú ẹ̀ ni, bí inú ẹ̀ ṣe ń rí. Inú ẹ̀ so fà mọ́ everybody. Inú rẹ̀. Wọ́n ní good heart. But èèyàn gbọdọ̀ máa wà kí èèyàn wà careful tí èèyàn bá nínú rẹ̀. Torí wọ́n ní àwọn Yorùbá náà máa ń sọ wípé tójú tìyẹ́ làpárò fi ń ríran. So pẹ̀lú ju gbogbo ẹ̀ lọ, bí eléyìí náà tún ṣe dúró, a gbọ́ pé àwọn kan ti lọ kí ní hospital. Wọ́n sáré lọ kí ní hospital. Ṣé wọ́n tún fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì ni? Ẹ rí pé wọ́n ti tẹ́, wọ́n ti kàbùkù gbogbo àwọn tó ń fẹ́ nǹkan re mọ́ èèyàn. Lágbára Kristi, àbùkù náà máa kàn. Bẹ́ẹ̀ ni. Torí náà, Olórí Elizabeth, bí mo bá ṣe nífẹ̀ẹ́ ẹ tó, torí onídídùn inú rẹ̀, òun ni ẹ́. Ó dàbí pé ìwà ẹ àti ti Naomi ti fẹ́ dọ́gba. Wọ́n ní ó wá bẹ̀rẹ̀ sí ní lá àlá. Àwọn àlá kan tó jẹ́ pé kò yẹ. Nínú àwọn àlá tó lá lákọ̀ọ̀kọ́ tó fẹ́ lá lẹ́ẹ̀kejì, tó ń lá lẹ́ẹ̀kejì, pé ó ti pọ́sẹ̀ 3 tó ti ń lá irú àlá bẹ́ẹ̀ yẹn. Lẹ́ni pé wọ́n fi kíní, lágbájá, the same lágbájá yẹn náà tó hug ẹ̀. Wọ́n ní the same lágbájá yẹn ló wá ní, ló ṣà ń le, ló ń le lójú àlá. Ó ti ń lá àlá yẹn for good 3 months, 3 weeks. Tó ń la, tó ń la, tó ń la, tó ń tẹ̀, tó ṣà ń pursue ẹ̀ pé òun fẹ́ fi ọwọ́ pa ikùn òun kó dúró. Ó ṣà ní dúró, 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 òun fẹ́ fọwọ́ pa ikùn ẹ̀ ní gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́. Èmi ò mọ̀ bí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe máa ṣẹlẹ̀ ní internet. Ọlọ́run tó fẹ́ expose wọn náà ni. Òun ló ṣe jẹ́ ká máa gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni. Torí tí a bá gbọ́, a ní lè sọ. Kí la fẹ́ máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún? Mo ti hate ẹ̀. Kẹ́ máa tojú bọ affairs aláfíàsì. Olóyún lóyún ẹ̀. Kí ni nǹkan tẹ̀ ń wá yiri ẹ̀ wò tí ó bá jẹ́ pé ìkà, oníṣẹ́ ìkà ni ẹ fẹ́ kí oní nǹkan kó ṣe nǹkan ẹ̀ láyọ̀ àtàlàáfíà. But tógo bá ń jẹ́ tọlọ́run o, torí Ọlọ́run wa, ọba tó ń diwọ́ disẹ̀ sínú aláboyún lágbára ẹ̀jẹ̀ Jésù. Ó mọ bó ń ṣe máa ṣiṣẹ́ láṣẹ pé torí àwọn èèyàn, a kàn fẹ́ máa tú iṣẹ́ Ọlọ́run wò. Kí ni tiwa? Ẹ mọ̀ pé àwọn tó ń fẹ́ tú iṣẹ́ Ọlọ́run wò, wọ́n fún wá ìbínú gbígbóná Ọlọ́run. Ẹ wá wá ìbínú Ọlọ́run. Torí ìkọjá ààyè ni. Ẹni tó dẹ̀ ń kọjá ààyè pé kí lọlọ́run ṣe bẹ́ẹ̀, jẹ́ kí n tojú bọ̀, kí n ṣe, kí n wá nǹkan tó Ọlọ́run ṣe. Olúwa ó ti rí iná, ó ti rí iná, iná, iná yoyo. Ẹ̀ṣẹ̀ iná lọ́lọ́run máa ya, tó máa ya lé wọn lórí. Bẹ́ẹ̀ ni. Torí láì nídìí. Ọlọ́run wà jẹ́jẹ́ tí tó ń ṣiṣẹ́ àrà, tó ń ṣiṣẹ́ ìyanu, ìwọ èèyàn ẹlẹ́ran ara, ó wá sọ pé ó fẹ́ lọ tú iṣẹ́ Ọlọ́run wò. Nǹkan tójú ẹ bá dẹ̀ rí, á faramọ́. Bẹ́ẹ̀ ni. Lẹ́bùrú ìkẹ́ Ọlọ́run àánú, ẹ kú iṣẹ́ o. So lọ́rọ̀ tí mò ń sọ, ló bá ní ṣe, ó kò mọ nǹkan tó wá lọ sọ fún kábíyèsí. Tí kábíyèsí wá sọ fún pé, ah, irọ́ ni. Pé kó fi kíní yẹn lẹ̀ torí àwọn kan máa ń fi èèyàn bojú. Ó ṣe wá jẹ́ ẹnìkan ní ìkan náà. Ẹni yìí kan náà tó máa ń rí gbogbo ìgbà pé bóyá wọ́n fi èèyàn bojú ni o. Bí kábíyèsí wá ní kó lọ sọ fún Naomi kí wọ́n jọ ṣe prayer papọ̀. Bọ́n dẹ̀ ṣe jọ ṣe prayer papọ̀ pẹ̀lú Naomi. Naomi wá sọ fún kábíyèsí pé, "Àdá kábíyèsí, ẹ má máa fojú máa tẹ́ńbẹ́lú nǹkan. Ọmọ yìí ó sọ pé ó sọ̀rọ̀ ara ẹ̀ nígbà kan. Ẹ wà nínú ààfin tó di ojú oyún 6 months tó ṣe kíní. Ẹ tún wá ń wo eléyìí. No, ẹ má sọ, ẹ má neglect ọ̀rọ̀ pé gbogbo nǹkan ló ní ìtumọ̀. A dẹ̀ máa gbàdúrà sí i." Ṣé ẹ mọ̀ pé onínúure ni Naomi? Ó dẹ̀ pàdé onínúure. Naomi, bó ṣe máa Naomi ṣe wà yẹn, kì í ṣe pé ó wá àtẹnu àdánìkan jẹ́ o láyé. Tó bá pé wọ́n fi lára ba, tó fi lọ́kàn balẹ̀ ní gbogbo wọn náà máa jẹ, wọ́n á jẹ ìjẹmọ̀lá. Tó bá pé ọkàn wọn dàbí ti Naomi. Tó bá pé ayé wọn dàbí ti Naomi, why not? Ààfin yẹn máa rójú aráyé. Wọ́n ní bí Naomi ṣe bẹ̀rẹ̀ pé kán gbàdúrà, wọ́n ṣà ti gbàdúrà, ó ti fi lọ́kàn balẹ̀. Kò sí nǹkan kan. Since tí èèyàn ti fi ọkàn ẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run, tó dẹ̀ ti hand kẹ́dẹ̀ máa wo, kò sí nǹkan tí èèyàn fi lé Ọlọ́run lọ́wọ́ tọ́lọ́run ò ní jẹ́rìí ara ẹ̀. Torí bí Ọlọ́run wa ṣe rí, Ọlọ́run wa ò fẹ́ challenges. Tó bá ké pe Ọlọ́run, tó sunkún sí lọ́run, ó di dandan láti gbà ẹ́. Torí ẹ̀ ló ṣe sọ wípé bí ìwọ bá ti gbàgbọ́, ṣáà ti gbàgbọ́ nìkan, wà á rí ògo Ọlọ́run. Ẹ̀yin èèyàn wa, òun ni mo ní kí sáré wá gbé ìbọn ká wà ká kíyèsára. Gbogbo nǹkan tí a bá ti ń ṣe, ẹ jẹ́ ká máa fi tọlọ́run síwájú. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa, máa bá wa share, kí ẹ máa like, kí ẹ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé o. God will bless you. Tí a bá tún rí nǹkan tó ọ̀rọ̀ ìyànjú mi tó tún yẹ kí a tún sọ fúnra wa, a túbọ̀ máa jẹ́ ká máa wà, máa jíròrò pẹ̀lú ara wa. Bless you in Jesus' name. Amen.